Tàbá tiẹ̀ wá fẹ́yàn kan ló fẹ́ fẹ́yàn kọ́ body. You wey be say you enter my DM, Laide Bakare, you enter my DM dey beg me ma send my WhatsApp number. I go post everything. I tell you make you go meet my manager. Wetin you wan follow me talk? Ògbé body wa, ògbẹ́nu wa, ògbé ọyàn wa, mi ò gbẹ́nu sí i ní. Kí ló ṣẹlẹ̀? Ṣé òun wáyé ni? Na me you dey call dirty boy. Dirty boy wey you dey beg for DM. Eh na. Do you remember that dirty boy from Sango wey you dey beg for DM say make he come your birthday, make he come your event? Mo fi kọ́ body. Hello. Star don't beg to shine. Good lẹ́yìn star làwà. Ṣé ń gbọ́? I do music for living, orin mo fi ń ga o. I'm born to be a hero. O lè máa fi mí kọ́ body, ọmọ oró ni mí. Rántí o. Ẹ mọ̀ kọ́ tá ẹ̀ ń ṣe o. Kí lẹ ti jẹ́nu ayé? Ṣé ẹ̀ ń wá ẹ̀rìn ni? Ẹ̀yin fòbò ṣe promo, fòbò ṣe tutù, àdópa, àdópọ̀.com. Ṣé ẹ̀ ń wá ẹ̀rìn?
Mo wá mo fi wèrè pa ó ní wá bẹ́ẹ̀ di òun lọ́fẹ̀ẹ́ mi ìyẹ̀rọ ọ̀kẹ́ wọn lálọ́ mi mo bill ẹ̀. Àwọn set ẹ̀ mo máa bill yín ìdánwò. Ṣé you see me, you hug dirty boy o? Do you remember you hug me? Ṣé o rántí ijọ́ tó kí n tó rí mi? Nǹkan jẹ́ tó yẹ pé ọkọ ẹ̀dá, who is your husband? Show me your husband like Sango boy ẹ̀hán dirty boy. Ó ní jẹ́yàn kò ní ra gbá fún ẹ. Mo ń gbé ẹ débẹ̀ ni o. Látijọ́ ìtẹ́ tí ń di star.